Orúkọ mi ni Senior Elder Apostle Adébọ́lá Olúbùnmi Odúbẹ̀là JP láti ìjọ Sacred Cherubim and Seraphim El Bethel Shiloh Cathedral, a member of C&S Unification Church of Nigeria, tí a wà ní 68 Ìpájà Motor Road, Òkè-Kòtò, Agége. Mo kí àwọn ọmọ lẹ́yìn Kristi kú àkókò ìrònúpìwàdà tí a wà yìí. Àkòrí ọ̀rọ̀ mi fún wa lónìí òun ni: kí ni ẹ̀ṣẹ̀? Kí ni ẹ̀ṣẹ̀? Àti wípé báwo la ṣe lè kúrò nínú ẹ̀ṣẹ̀? Kí ni ẹ̀ṣẹ̀? Àti wípé báwo la ṣe lè kúrò nínú ẹ̀ṣẹ̀? Ọ̀rọ̀ ìyànjú yìí pín sí méjì. Kí ni ẹ̀ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ jẹ́ ohun ìríra. Ẹ̀ṣẹ̀ jẹ́ títàpá sí òfin. Kì í ṣe sí Ọlọ́run nìkan, sí ìjọba ìbílẹ̀, sí ìjọba ìpínlẹ̀ tàbí sí orílẹ̀-èdè. Ẹnikẹ́ni tí ó bá ti tàpá sí òfin, ó dẹ́ṣẹ̀. Nínú ìwé mímọ́, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Ọlọ́run bínú gidigidi sí wọn, ó fi ìyà jẹ wọ́n. Ṣùgbọ́n nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ó yè títí láéláé, ó ní bí òun bá ní kóun máa sàmì ẹ̀ṣẹ̀, ó ní kò sí ẹni tó lè dúró níwájú òun. Ọlọ́run mọ̀ pé ènìyàn ni wá. Ó mọ̀ pé ẹ̀ṣẹ̀ ọwọ́ òun ni àwa ènìyàn ṣe. Ẹ̀ṣẹ̀ jẹ́ ohun ìríra tí Ọlọ́run kórìíra. Oríṣiríṣi ẹ̀ṣẹ̀ ni ó wà, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tó burú jù ni kí èèyàn lòdì sí ẹ̀mí mímọ́. Nígbà tí Ọlọ́run dá ọ̀run òun ayé, Ọlọ́run sọ fún Mósè, ó fún ní àwọn òfin 10 tí gbogbo ọmọlẹ́yìn Kristi tí wọ́n láti tẹ̀lé. Ó sọ wípé Ọlọ́run owú ni òun, Ọlọ́run owú ni Ọlọ́run. Ọlọ́run ò kì í bá ènìyàn kankan pín ògo rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá yá ère àbí tí ó bá ní Ọlọ́run mìíràn pẹ̀lú Ọlọ́run, ó dẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá wu ìwà ìríra, ó dẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá ṣe ojú kòkòrò, yálà sí nǹkan tí ọmọ ìlàkejì rẹ̀ ní àbí sí nǹkan ọmọ ìkejì rẹ̀ ní, ó dẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá ṣe àgbèrè, ẹnikẹ́ni tó bá ṣe panṣágà, ó dẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Ẹni tó bá pa ènìyàn, ẹ̀ṣẹ̀ ńlá ni eléyìí níwájú Ọlọ́run. Ẹni tó bá pa ènìyàn, nípa idà náà ni a fi pa irú ènìyàn bẹ́ẹ̀. Àwọn ọmọlẹ́yìn Kristi, àkókò tí a wà yìí, àkókò tí a fọṣọ ẹ̀mí wa ní. Mo ti sọ oríṣiríṣi àwọn ẹ̀ṣẹ̀ tí ó wà, oríṣiríṣi àwọn ẹ̀ṣẹ̀ tí ó wà. Bí a bá wo ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 14, Jésù sọ fún àwọn ọmọ ìlú sọ wípé ọ̀rẹ́ mi lẹ̀yin ṣe bí ẹ bá ṣe ohun tí èmi pa láṣẹ fún yín. Ọ̀rẹ́ mi ni ẹ̀yin ṣe bí ẹ bá ṣe ohun tí mo pa láṣẹ fún yín. Jésù Kristi Olúwa wa ló sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, nítorí ó mọ̀ wípé ènìyàn ni wọ́n, wọ́n máa dá ẹ̀ṣẹ̀. Òfin Olúwa kẹ̀ ni wípé ìwọ kò gbọdọ̀ dá ẹ̀ṣẹ̀.
Ẹnikẹ́ni tó bá dẹ́ṣẹ̀ kì í ṣe ọmọ Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá ń gbàfọ̀ nínú ẹ̀ṣẹ̀ kò lè rí ojú rere Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run tiẹ̀ sọ wípé ẹnikẹ́ni tó bá dẹ́ṣẹ̀, tó bá gbàdúrà, Olúwa kì yóò gbọ́. Àwọn ọmọlẹ́yìn Kristi, àkókò ìrònúpìwàdà la wà yìí. Oníkálukú ló mọ ibi tí òun kù sí. Oníkálukú ló mọ ibi tí òun ti tójú bọ̀. Oníkálukú ló mọ ìrìn tóun ti rìn. Oníkálukú ló mọ ọ̀rọ̀ tóun ti sọ. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí tó lòdì sí òfin Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀. Ìwé Róòmù orí 6, ó tiẹ̀ jẹ́ kó yé wa wípé àwa kò lè wà nínú ẹ̀ṣẹ̀ kí a ní kí oore ọ̀fẹ́ kí ó máa pọ̀ sí i. Ẹnikẹ́ni tó bá dẹ́ṣẹ̀ kò lè rí ojú rere Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá dẹ́ṣẹ̀, Olúwa kò lè gbọ́ àdúrà ẹ̀. Àkókò ìrònúpìwàdà yìí tí a pè ní Lenten season yìí, àkókò tí a ń jẹ ọkàn ara wa ní ìyà ni, tí a fi àwẹ̀, tí a fi ń jẹ ọkàn ara wa ní ìyà, tí a fi ń gbàdúrà, tí Ọlọ́run dẹ̀ ń gbọ́ àdúrà wa. Ìjẹ́ ó wá yẹ kí ọmọ lẹ́yìn Kristi kó gbàdúrà kí àdúrà ẹ̀ kó má jẹ́ ìtẹ́wọ́gbà ní ọwọ́ Ọlọ́run? Kò ń ṣe nǹkan tí ó dáa. Ẹ̀ṣẹ̀ ó máa ń dènà ire ni. Ẹ̀ṣẹ̀ ó máa ń mú ìdààmú wá ni. Ẹ̀ṣẹ̀ ó máa ń mú ikú wá ni. Ẹ̀ṣẹ̀ ó máa ń mú àìsàn wá ni. Ohunkóhun tí ẹnikẹ́ni bá ṣe tó bá ti lù mọ́ ẹ̀ṣẹ̀, lẹ́yìn tí èèyàn bá ti dẹ́ṣẹ̀, ikú, Bíbélì sọ wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ẹ̀yin ará mi nínú Olúwa, kò sí ẹni tó fẹ́ kú. Kò sí ẹnikẹ́ni tí ó fẹ́ kú. Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 1 àti 2 ó sọ wípé, ọmọ mi, má ṣe gbàgbé òfin mi, sì jẹ́ kí àyà rẹ kí ó pa òfin mi mọ́. Ẹ̀yin ọmọlẹ́yìn Kristi, ọmọ Ọlọ́run ni àwa ń ṣe. A láti máa pa òfin Ọlọ́run mọ́ ní ìgbàkúùgbà, ní òrèkóòrè, ní àkókò tó wọ̀ àti ní àkókò tí kò wọ̀. Pípa ṣíṣe eléyìí, a ó rí ojú rere àti ọ̀nà Ọlọ́run. Ọlọ́run sọ wípé ó ní kí a wá òun. Ẹnikẹ́ni tó bá wá Ọlọ́run, ó di dandan kó rí Ọlọ́run. Ìyẹn ló ṣe sọ nínú ìwé Mátíù orí 9 ẹsẹ̀ 28 yẹn wípé, ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a dẹrù wọlé lórí, ó ní èmi yóò fún yín ní ìsinmi. Láti rí ìsinmi láti sá fún ẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ẹnikẹ́ni tó bá dẹ́ṣẹ̀ kì í ṣe ti ọmọ Ọlọ́run. Apá kejì ọ̀rọ̀ yẹn ni wípé báwo ni a ṣe lè kúrò nínú ẹ̀ṣẹ̀? Báwo ni a ṣe lè kúrò nínú ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi? Ẹ jẹ́ kí a tiẹ̀ wo nǹkan tí ìwé Jòhánù kínní orí 2 ẹsẹ̀ 15 sí ẹ̀ta kẹẹ̀ẹ́dínlógún tó sọ. Ó ní, ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, tí bàbá kò sì sí nínú rẹ̀. Nítorí ohun gbogbo tí ń bẹ láyé, ìfẹ́kùfẹ́ ayé ni, àti ìfẹ́kùfẹ́ ojú, àti ìrera ayé, kì í ṣe ti bàbá, bí kò ṣe ti ayé. Ẹsẹ̀ 17 yẹn sọ wípé ayé sì ń kọjá lọ àti ìfẹ́kúfẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹni tó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. Ẹnikẹ́ni tí ó bá ṣe ìfẹ́ Ọlọ́run, òun ni ó lè dúró láéláé. Ẹ̀yin ará mi nínú Olúwa, báwo ni a ṣe lè sá fún ẹ̀ṣẹ̀? Ó ní ìwé kìíní Jòhánù yẹn sọ fún wa wípé ẹ jẹ́ ká sá fún ohun tí ayé. Mo fẹ́ di olówó, mo fẹ́ di ọlọ́rọ̀, mo fẹ́ di ènìyàn pàtàkì, mo fẹ́ ipò, mo fẹ́ lówó ju ọmọlàkejì mi lọ, mo fẹ́ ṣe nǹkan tí ènìyàn kan ò ṣe rí. Àwọn ohun tí ayé leléyìí. Bí a ṣe ń ṣe àwọn ohun tí ayé yìí, ó di dandan wípé Inú Ọlọ́run ò lè dùn sí. Bínú Ọlọ́run ò bá dẹ̀ dùn sí, ó mì wípé gbogbo ẹ̀bẹ̀ àti àdúrà wa kò lè jẹ́ mímọ́ àti ìtẹ́wọ́gbà. Ẹ̀yin ará mi nínú Olúwa, àkókò ronúpìwàdà lélẹ́yìí. Ẹ jẹ́ ká sá fún ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ kí a sá fún ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ kí a ṣe ohun tó tọ́ àti tó yẹ níwájú Ọlọ́run. Ẹ má jẹ́ kí a darapọ̀ pẹ̀lú ayé yìí. Ayé ń ṣe bẹ́ẹ̀, èmi náà lè bá wọn ṣe. Ikú ló máa gbẹ̀yìn ẹ̀. Bó lówó bíi Kánúnà, bó kọ́lé lọ bí ẹ̀dá, ọjọ́ kan ó máa fi ayé sílẹ̀. Ohun ayé ó máa bá ayé lọ ni. Kò sí ohun kan tí ẹnikẹ́ni máa mú lọ sí ọ̀run. Nítorí náà mo pè wá sí àkíyèsí àti sí ìrònúpìwàdà ní ọ̀sán yìí wípé ẹ̀yin ọmọlẹ́yìn Kristi, ẹ sá fún ẹ̀ṣẹ̀, ẹ yára kúrò ní ohun tí ayé yìí. Bí o bá rò wípé àfi kó fi ẹ̀jẹ̀ ọmọ ìkókó wẹ̀, bí o bá rò wípé àfi kó yọ ẹ̀yà ara ọmọ ènìyàn kan fún ẹ láti fi ṣe nǹkan, láti pèsè owó fún ẹ, irú àwọn owó bẹ́ẹ̀, owó ẹ̀jẹ̀ ni, owó tí kì í pẹ́ láyé ni. Ní ọjọ́ kan, wàá fi ayé yìí sílẹ̀, wàá fi owó yìí sílẹ̀. Bó bá tiẹ̀ bímọ, wàá fi ọmọ sílẹ̀. Bó bá kọ́lé ni, wàá fi eléyìí náà sílẹ̀. Nítorí pé ohun tí ayé ni, ó máa bá ayé lọ ni. Mo pè wá sí ìrònúpìwàdà ní àkókò ìrònúpìwàdà yìí. Ẹ jẹ́ ká sá fún ẹ̀ṣẹ̀ kí làálàá wa kó bá máa já sí asán. Ẹ jẹ́ kí a sá fún ẹ̀ṣẹ̀ kí àdúrà wa kó bá máa ní ìdènà. Ẹ jẹ́ kí a sá fún ẹ̀ṣẹ̀ kí a lè ní ojúrere Ọlọ́run. Ẹni tí ò bá rí ojúrere Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kó sin àsìnù. Lágbára Ọlọ́run, ìjọba Ọlọ́run tí a ń wò ní ọ̀kan yìí, ohun tó máa mú wa kùnà ìjọba Ọlọ́run, Olúwa kò ní jẹ́ kó dé bá wa. Ẹ fi ara yín sábẹ́ òfin Ọlọ́run, ẹ rìn ní ìlànà Ọlọ́run, ẹ pa òfin Ọlọ́run mọ́, ẹ má ṣe ojú kòkòrò sí ọmọlàkejì yín, ẹ má ohun tí ò ń ṣe ti yín, ẹ má mú ohun tí ò ń ṣe ti yín, ẹ fi sílẹ̀. Ohun tí ò ń ṣe ti yín, ẹ má mú lọ sí ọwọ́ yín. Ẹ rìn gẹ́gẹ́ bí Ọlọ́run ti fẹ́ kí a rìn, nítorí wípé Olúwa ò ní dídùn sí ènìyàn búburú bí kò ṣe kí ó yí padà. Ìwé Sáàmù orí 1 ẹsẹ̀ 1 àti 2, ó jẹ́ kó yé wa pé ìbùkún ní fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò sì dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídùn rẹ̀ wà nínú òfin Olúwa, àti Olúwa ló ń ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Ẹ jẹ́ ká rìn pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ kí a pa òfin Ọlọ́run mọ́. Nípa ṣíṣe eléyìí, a ó rí ìyanu Ọlọ́run. Ògo Ọlọ́run yóò búyọ fún wa. Gbogbo làálàá láyé yìí kò ní já sí asán. Ògo Ọlọ́run yóò búyọ fún wa. Mo pè wá sí ìrònúpìwàdà. Lákòókò ìrònúpìwàdà yìí, ẹ jẹ́ ká rìn títọ́ àti bó ti yẹ níwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká sá fún ẹ̀ṣẹ̀. Ẹni tó ń dẹ́ṣẹ̀, ó mọ̀ pé òun ń dẹ́ṣẹ̀. Kò sí ìwà tí ènìyàn hù tí ènìyàn ò ní mọ̀ wípé ìwà tó ń hù yìí, ó kù díẹ̀ káàtó. Ẹ má jẹ́ ká jìn sínú ẹ̀ṣẹ̀. Bí a bá wà nínú ẹ̀ṣẹ̀, a máa kú pẹ̀lú ẹ̀ṣẹ̀ ni. Ọlọ́run dẹ̀ sọ fún wa wípé òun ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó yí padà. Inú Ọlọ́run ò dùn nígbà tí a bá ń dẹ́ṣẹ̀. Inú Ọlọ́run ò dùn nígbà tí a bá ń tàpá sí òfin rẹ̀. Àwọn ọmọlẹ́yìn Kristi ní pàápàá ní tòótọ́, púpọ̀ nínú wa là ń tàpá sí òfin àti àṣẹ àwọn olùdarí wa nínú ìjọ. Bíbélì dẹ̀ sọ wípé kí ẹ bọ̀wọ̀ fún àwọn aláṣẹ. Nǹkan tí àwọn aláṣẹ tí wọ́n bá fẹ́ kí a ṣe, òun ni kí a ṣe. Ní orílẹ̀-èdè Nàìjíríà bákan náà, ẹ jẹ́ kí a gbọ́ràn sí àṣẹ àwọn ìjọba. Nǹkan tí ìjọba bá ní ká ṣe, òun ni kí ẹ jẹ́ ká ṣe. Àwọn ẹlòmíì wọ́n á ní kí a má wa mọ́tò, ká má face oncoming vehicle. Òye ni àwọn ẹlòmíràn máa ṣe. Gbogbo àwọn nǹkan tó lòdì sí òfin ìjọba, ẹ jẹ́ kí a sá fún. Ẹnikẹ́ni tó bá pa òfin ìjọba mọ́ kò ní bọ́ sí ìdààmú, kò ní bọ́ sí wàhálà, kò ní bọ́ sí ọwọ́ àwọn ìkà ènìyàn. Mo gbàdúrà fún wa wípé àkókò ìrònúpìwàdà yìí lórúkọ Jésù kò ní lọ lórí wa lásán. Àkókò ìrònúpìwàdà yìí kò ní lọ lórí wa lófo.
Bí a ṣe fi ẹ̀ṣẹ̀ wa sílẹ̀ yìí tí a pa òfin Ọlọ́run mọ́, Olúwa yóò ṣíjú àánú rẹ̀ wo gbogbo wa. Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí, àánú Ọlọ́run yóò ṣe àwárí wa. Bàbá wa àti Ọlọ́run, a gbé yín ga. Olúwa, gba ọpẹ́ wa. Ẹ̀mí ọ̀run, gba yín wa. Ẹ̀mí tí ń kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, Olúwa gbé wọ̀ wá. Ẹ̀mí tí ń tẹ̀lé òfin rẹ̀, Olúwa gbé wọ̀ wá. Àkókò yìí máa kó lọ lórí wa lásán. Adúpẹ́ torí tí ẹ ti gbọ́. Láṣẹ ti Bàbá, láṣẹ ti Ọmọ, láṣẹ ti Ẹ̀mí Mímọ́. Lẹ́ẹ̀kan sí, èmi ni Senior Elder Apostle Dr. Adébọ́lá Olúbùnmi Òdúbẹ̀là JP láti ìjọ Sacred C&S Church, Bethel Shiloh Cathedral, 68 Ìpájà Motor Road, Agége. Jésù ní Olúwa.